Ẹ kí ló fẹ́ ṣe?
Mo mọ̀ pé kémi náà bù kí ni kájọ máa wo.
Kó ṣe kí ni?
Ká máa wo season.
Jọ tó yọ lọ́run. Bọ́lá ò tiẹ̀ fún ẹ ní ọpọlọ. Jọ sí kò tún jọ gùn làákàyè díẹ̀ fún ẹni. Ò ní làákàyè tíntín báyìí. Má dà kọ́ ọmọ gbọ́n o. No, ó dáa kí ọmọ gbọ́n torí ò gbọ́n. Ó dáa kó sanwó ọmọ gọ̀, wọn ò sanwó ọmọ gọ̀ fún ẹ. Ìwọ, ó gbé ara ẹ wá láti quarters yín. Ẹ ó wọnú main building wá. Ó wọnú building tọ̀dọ̀ wa wá pé ìwọ fẹ́ wá bu drink. Ìjókòó ta ni àti ta ni? Ṣó stupid ni? No, ẹ̀gbọ́n mi ẹ̀dẹ̀ sọ náà ẹ̀wẹ̀ kan wo boy.
I think the last thing I want to do right now is waste my breath having to say anything to this nuisance. I mean, ṣé orí ò pé ni? Ah, kí ni mò ń sọ náà? Orí ò pé. I mean, why effrontery? How dare you? I mean, you have the right to come. One pour from my bottle.
Kí ni ò ṣẹlẹ̀? Ẹni máa fọwọ́ yín sọ̀rọ̀. Ó bẹ́, ó bẹ́, ó bẹ́, ó bẹ́, ó ṣe máa wọ bíbá ìwé kò fẹ́ wá bu drink. Irú effrontery wo nìyẹn?
Ẹ má bínú. Ṣé bí mo ti ra Coke sínú yàrá fún ẹ, àbí kí ló ń ṣe wọn náà tó tún wá mú drink
Jọ ń lọ school kan náà, ìkan náà ṣáà ní wá sí.
Point of correction. Àwa àti a kì í ṣe kan náà.
Yes.
Right? Don't ever get mixed up.
Yes, you are a low servant. We are superior to you, so don't ever compare it. Don't. Ah!
Ṣé wàá dìde kó jẹ́ ká máa lọ? Mo ti ra Coke sínú yàrá fún ẹ, kó dìde jàre.
Ẹ wo ẹjọ́ kóra yín pọ̀, ẹ wo gbogbo bẹ́ẹ̀ náà ṣe fi gbogbo body bọ Black TV. Ẹ kóra yín lọ́jọ́. Ah, God, ó tẹ̀ tí ó ti bà imú mi jẹ́, man, the guy is thinking. Ah.
Anyway, I'll see you guys. All right, Daddy.
Ẹ̀gbọ́n mi, Derek ló fa trashy mẹ́, àwọn ló fa, imagine nǹkan tó ń sọ, same school, same school, same school, wọ́n gbé mi sí school kan náà pẹ̀lú ilé, ẹgbẹ́ yẹn kó máa lọ sí ẹ ọmọ, ah, gosh, man, no, please.
Ohun ẹ̀dá bá ṣe sílẹ̀ ládi tán bóyá. Ohun ẹ̀dá bá ṣe sílẹ̀ ládi tán bóyá o. Má má ṣe lògùn má mọ̀ o. Ohun ìkọ̀kọ̀ tí ẹ ń ṣe nígbà kan rí.
Oh, mi ò fẹ́ disturb mom sẹ́, torí ẹ̀ ló ṣe pé ẹ. Mo need cup ní kitchen, so bá mi lọ get ẹ̀. O lè lọ. Fine, tó bá fi pé o ò lè lọ, o ti tóbi jù. Ẹ máa pe mom sẹ́, we both know she will go. She can't refuse because she has got no choice. So, is it that kò lọ or kí n pe mom sí? I'm get cup.
That guy is just a nuisance.
Ó máa tó gbọ́n. Káyọ̀dé, Káyọ̀dé. Mo ní mo ní drink, drink ni mo pè, mo ní mo ní drink, ó lọ get mug wá. Kí ni mo fẹ́ fi mug cup ṣe? Okay, fine, go back and get me a cup for a drink. Lọ get mi ní cup now. Down now. Ọdẹ o.
That's the one like they use remote control.
Before ọkọ. Ṣé o kò easy láti máa jẹ oúnjẹ ọ̀fẹ́? Oh, okay. Thank you.
And Cardi, sorry, I need a cup also. I'm in the mood for a drink.
Of course, you should have a drink.
So, please go to the kitchen and get me a cup.
Yeah. Wọ́n ló bá wọn get cup.
Kí ló máa ń ṣe ẹ̀yin méjèèjì náà? Ẹ̀yin méjèèjì dẹ̀ mọ̀ pé ara mọ́mísí mi ò yá. Mo ń bá wọn wọ́ ẹsẹ̀ wọn tó ń dùn wọ́n ni. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dà mí láàmú. In the first place, kitchen ló wà ń bẹ yín, wo ò lè lọ mú cup fún ẹ. Mo tiẹ̀ tún wá bẹ́ẹ̀ mu wọ́ ò tún wá sọ fún mi pé o need cup kí n tiẹ̀ kó méjèèjì bọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ dẹ̀ ń dààmú mi, ń ṣe ẹrú yín nínú ilé yìí o. I'm not your slave o.
Yes, you're a servant and a low one at that. And don't you ever forget your place in this house.
Yes.
Now, gentlemen, go into that kitchen, get me a cup. I am in the mood for a drink. Thank you.
Kí ló kàn wá pẹ̀lú ọmọ olówó àdìtì? Ìmọ̀ mi sí nípa.
I want you guys to listen to me carefully, because what I'm about to discuss with you is about life. It's what I call the road to a successful life. And I want you to listen carefully, because it is very, very important. You guys are royalties. It's superior to others. You must have courage and attitude. You must not bow to no one or stoop low to anybody, especially a servant. You must always let them know who is in charge and never fraternize with anybody under you. Be straight. Don't bend. Don't allow no one to eat you twice. Be very brave. Life is tough. And you have to play hard. No tears. Cries are for only the weak, not a real man. Is that clear?
Yes, sir.
Good. Now to your room and study.
All right, yes, sir.
It's only the intellect that survive in this world. The world is tough. To be a successful man, like your father, to be a survivor, you have to work hard. Remember, never let anyone eat you twice. That is the rule to life, a successful life. Ọlọ́run á wà pẹ̀lú yín.
Yes, sir.
Good.
Thank you, Daddy.
Thank you, sir.
That is rule to a successful life. I love my kids. They must not take shit from nobody. Àwọn ọmọ dáadáa.
Ẹ má bínú sá, ìjọ nítorí Ọlọ́run.
Mom Kayode, Mom Kayode, I'm so tired of your ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. How many times ẹ má bínú, ẹ má bínú fẹ́ repeat ara ẹ̀ lẹ́nu yìí? Ben, do you know I don't use the same bed sheet for Wednesdays? Kí ló dé máa lọ sínú yàrá tẹ̀lé red yellow bed sheet níjọ́ Wednesday? No, I use that for Thursdays. Clearly.
Ah, yellow ni mo tẹ́ sà. Ah, ibi tí mo fi label yẹn sí, ó dà pé colour yẹn change ni. Ẹ má bínú nítorí Ọlọ́run, má lọ bá yín tẹ́rẹ̀ dì.
Next time, next time, ẹ máa lo ọpọlọ yín. That is why Ọlọ́run ṣe jogún ọpọlọ fún yín láti máa lò. Use your brain when laying my bed. Okay?
Mo ti gbọ́ sà, mo ti gbọ́ sà, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run sà.
And fix me a cup of coffee right now. I'm waiting. Thank you.
Ṣé with milk sà àti sugar?
Listen to yourself.
Ẹ máa ń sọ pé ẹ fẹ́ sugar tàbí milk, gba màmí máa fún yẹn máa lẹ́ẹ̀fẹ́ ni.
Mommy Kayode, do I use sugar? I use honey.
Ẹ lóòótọ́ ni, ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, lóòótọ́ ni, lóòótọ́ ni. Níbo ni a ti wà, níbo náà gbé ọ̀rọ̀ ọ̀gá sí báyìí? Ó ní ìtọ́jú wà yàrá ṣe lọ bá. Wá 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 wá, kò tí ì dé level yẹn o, kò tí ì dé level yẹn rárá rárá, má tiẹ̀ ṣe de gbogbo level yẹn ni. Kí ló kíkì tiẹ̀ ń bẹ̀? Ah, wá sórí ọ́nì tó ń sọ̀rọ̀ ẹ̀, green tea ló mu lánàá, òun ló dẹ̀ fi mu green tea lọ sínú yàrá ẹ̀kọ́ lọ bá mi gbé, because ó bá ti di pé mi mo wọ̀ bẹ́ẹ̀ sí lè ṣàmì ìgbà tí tó bá ṣe náà wọ́n ó sì dà. Bá mi lọ sínú yàrá ẹ̀ ló bá gbé ọ́nì wá jọ torí Ọlọ́run, jẹ́ kémi ṣe tíì. Ọlọ́run ò ní bá tiẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Wá. Wá súnmọ́ mi. Ṣorí pé idiot ni. Mo sùn síbẹ̀ yẹn, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wo tán mi. Ṣorí bó stupid gan.
Can somebody tell me what exactly is going on here?
Baby, o lè believe pé bí mo ṣe sùn síbí báyìí, ṣe ní jọ́tì, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí wo ara mi.
What?
Ó wo itan mi láti òkè dé sálẹ̀. This stupid idiot.
Kai! Ó mọ bí ṣe jẹ́ ni.
Mi ìwọ kọ́kọ́ o.
Ó bá tí bá ṣe bá fún ẹ gbàjú.
Mi ìwọ kọ́kọ́.
Ó wọ kí ni?
Mi ìwọ. Àti mi ìwọ mi ìwọ.
Baby, baby, it's okay. Fílẹ̀ ṣùgbọ́n imbecile ni, so bó ṣe máa ń ṣe ń gbà mí kan overlook ẹ̀ pẹ̀lẹ́.
Look, very next time you try that, you're going to see the other side of me. No, don't waste your strength. You walk.
Well, it was a decision to leave us here in Nigeria. Ah, kí ló mean irú question àgọ́wò nìyẹn? Àwọn ọmọ ẹ̀, ṣé o pè wọ́n wọ́n síbi tó wà ní àbí mi ní o má wálé. Oh, ìwà mi ò tẹ́ ẹ lọ́rùn ló fi fi mí sílẹ̀. Ah, ó bá ti máa sọ yẹn kó tó travel. Mo ti gbọ́ ẹ, no problem. Mo mọ ohun tí màá ṣe. But you know me so well. I beg no woman. I repeat, no woman. Yes, come in. A máa sọ̀rọ̀ wa later. All right. Yeah, cheers. Oh, Lizzie, Lizzie. How are you doing?
I'm fine, sir. Mo kàn ní kí wá kí yín náà ni.
Uh-uh. Kò wá kí mi àbí?
Ẹ̀yin náà ni mo wá kí, sir.
Ọ̀rọ̀ ẹ yé mi. Eré orí igi, àṣekù ọmọ ẹ̀dùn. Ọ̀rọ̀ tá bá ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀. Dúró, mọ́mì yín kọ́?
Wọ́n wà, sir.
Oh, that's good. Ẹ̀dẹ̀ ń kúrò dáàdì yín láti state?
Bẹ́ẹ̀ni, sir. In fact, wọ́n ní pẹ́ padà sí Nàìjíríà.
Oh, that's good.
Yes, sir.
Mo pe Nàìjíríà kọ́ lóun ṣàánú wa.
Àbí o.
Anyway, àwọn ọ̀rẹ́ wà nílé.
Okay, sir.
Àgbà wa búra bí ìwé ò ṣe é rí.
Baby.
Yes, darling.
Mo ti fi bẹ̀rẹ̀ nǹkan lọ.
Go ahead.
Fine, mo mọ̀ pé mommy ṣì wà alive and you guys do talk on phone. But àtìgbà tí mo ti máa wá síbí báyìí, mi ò tí ever rí wọn kó wá fún visit rí. Àbí ṣé àwọn àti daddy ti divorce ni?
What sort of question is that? Eh? No, no, no. Ṣé nǹkan tó bá wá bí nìyẹn? Or you forgotten the reason why you're here? Àbí no, tell me, ṣé gbígbó yẹn tó kún ọ̀rọ̀ tó kún lọ́wọ́ tó kún lẹ́sẹ̀ òun ló bá wá bí? What's your problem?
But baby, mi ò rí nǹkan tó bad nínú nǹkan tí mo béèrè náà.
Really?
Yes.
In that case, I guess you should be on your way. Rubbish.
What, baby? Ah. God. What? Kí ni nǹkan tó wrong nínú nǹkan tí mo sọ sí?
Ọkọ mi, sórí gbogbo nǹkan ló nígbà tí àsìkò títí ọ, especially nílé olówó. Sórí gbọ̀rọ̀gbọ̀rọ̀ tí wọ́n fi lówó tí wọ́n fi jù wá lọ yẹn kì í ṣe kékeré rárá o. Tólówó bá ní báyìí lòun fẹ́ gbé tàbí báyìí láàṣẹ, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ nìyẹn o. Wọn ò fẹ́ nílùú òǹdarin, ìjọgbọ̀n wàhálà wà ń bẹ̀ o. Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó o fi ọwọ́ síbi tó yẹ kọ́wọ́ gbé. Àbúrò ọ̀rọ̀ mi ò yé ọkọ mi, ṣàánú mi. Dandan kọ́ ni kó o bá wọn ṣeré, dandan kọ́ ni kó o dá sọ̀rọ̀ wọn, dandan kọ́ ni kó o bá wọn ṣe nǹkan kan. Jẹ́ ká wà láàyè wa níbi tí wọ́n fi wá sí, jọ nítorí Ọlọ́run.
Ẹ wo màmí, ọ̀rọ̀ yóò yé mi. I don't understand. Kí ni nǹkan tá a fi yàtọ̀ síra wa? Bó ṣe bí àwọn náà lọ ṣe bí mi. Ọmọ ni wọ́n, ọmọ lèmi náà. Ẹ wo, tó bá ń ṣe ti ikú ni ikú tó mú dáàdì lọ ni, ṣé gbogbo ilé máa máa ṣẹlẹ̀ ni? Ṣùgbọ́n kò sí wàhálà. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ nìyẹn, mo ti gbọ́, mo dẹ̀ ti gbà.
Ẹ ó dáa náà, kò burú. O máa gbọ́ tiẹ̀ náà lágbára Ọlọ́run. Ọmọ ò ní kọ́ òun ẹ̀ o, ò ṣe ọkọ mi.
Wo, èmi ti bẹ́ẹ̀ ṣe oúnjẹ tó dá sílẹ̀, kódà mo bẹ́ẹ̀ ṣe specially ni. Ẹ̀ sọ máa lọ gbé wá, ibi náà ló ti máa jẹ́. Máa tí wọ́n gbọ́dọ̀ fojú rí pé ohun tí mo ṣe fún ẹ nìyẹn. Èmi wá wá ṣáàjòkó ẹ̀ kémi lọ gbé wá. Wọ́n pè é kí n lọ bẹ́ẹ̀ gbé wá.
Madam Shayo. Madam Shayo. Madam Shayo!
Mistress, ẹ̀jọ̀, ẹ má bínú, ẹ má bínú. Ariwo jẹnẹrétọ̀ ni ò jẹ́ kí n.
Ẹ ń kà mí lóhùn.
Irọ́, ariwo jẹnẹrétọ̀ ni ó pọ̀ níbi kíṣìn.
Ariwo jẹnẹrétọ̀ wá di etí yín, ẹ gbọ́n kankan.
Ẹ má bínú.
Anyways, pounded yam ló mi jẹ. Mo mi pe iyán and I want to prepare it right now. So ẹ tètè lọ bá mi prepare, mo fẹ́ jẹ ẹ́ sìn.
Ah, rárá o, pounded yam kẹ̀. Ẹ ti gbàgbé pé timetable là ń tẹ̀lé. Ọ̀gá ti ní nǹkan tó bá ti wà lórí timetable ní kí n sè. Rice àti stew dẹ̀ ní ọbẹ̀ dídín. Mo dẹ̀ ti ṣe fún gbogbo ilé.
Ìgbà tí ráìsì àtọbẹ̀ dídí wá wà, ṣé mo sọ pé kó má jẹ? Nǹkan tó wù wọ́n nìyẹn, bọ̀ èmi fẹ́ jẹ pounded yam.
Iyán náà wà easy. Kí n ẹ mọ̀ pé bó ṣe ń ṣàwọn iṣẹ́ kan kí n tún wá kí iyán mọ́lẹ̀ kí n tún gúnyán báyìí.
Ẹ kò sí wàhálà nínú kẹ́ gúnyán àbí kẹ́ fi ṣẹlẹ̀. Kò yé yín, ìkan ló máa gún kan nù wọn.
Ẹ jẹ́ sáré bá yín kù.
No, ẹ bá má gùn, kẹ́kọ̀ọ́ ìwé bọ́tà.
Ọbẹ̀ wo ọbẹ̀ wo lẹ fẹ́ sè?
Ẹ má bí mi ní question, ẹ mọ orú ọbẹ̀ tí mo fẹ́. Iyán ló wù mí jẹ. And tó bá tẹ́ bá ti pẹ́ jù, tó bá ti sú mi.
Ẹ jẹ́ sáré ṣe pẹ̀lẹ́ ẹ̀gúsí.
Ẹ̀yin lẹ mọ̀ bóun yìí kẹ́ ṣe pẹ̀lú ńlá. Wọn lọ́pọ̀ ọ̀lẹ burúkú ni wọ́n. Wọn ìfẹ́ ṣiṣẹ́ kankan, rice rice, tani ò lè ṣe rice? Lizzy, Lizzy, ṣé nǹkan tí mo ń.
Kí ló ń rí?
Imagine àwọn máa wo kíní bóyá fọ́.
Ó ń fọwọ́ kọ báàgì ẹ̀.
Imagine wọ́n sọ pé back fine.
Ṣé o fẹ́ like ṣé wọ́n ló rà á fún ni?
Iye tí èkó ló ti ẹ̀dùn mí. Ìfẹ́ sún mẹ́yìn wọ́n ìsúnmọ́ mi. Like the guy is thinking.
Are you for real?
Fucking is thinking. Kí ló dé?
Ìwọ náà tó bá ti mọ̀ pé òun bẹ̀yẹn, ò ní máa máa súnmọ́ àwọn èèyàn. And besides, she's your boss. Try láti fún ní àwọn respect kan.
The funniest thing is that tó bá rí ọmọ nǹkan tí mí sòmí irú àtomi funfun pọ̀. As in, I'm serious, kéèyàn wá fi wẹ̀ bó ṣe ń rùn nìyẹn.
Mi tèmi.
Kò mọ ayé ẹ̀.
Are you for real?
And nǹkan tí ò mọ̀ ni pé àwọn kan wà bóyá ìwà yẹn ẹ̀mẹ́rin lójúmọ́ ló yẹ kó máa wẹ̀.
I dey tell you.
Àwa kan wà tàbá wẹ̀ lójúmọ́, á dúró bẹ́ẹ̀. Àmọ́ àwọn kan bíi eléyìí bí ẹ̀mẹ́rin ẹ̀ márùn-ún ni tó bá sì wẹ̀ gan-an kan tún fa ipò fọ́ra ni.
As in.
Wo ṣòkòtò àfi bíi tàwọn tẹ̀blí.
Where exactly are you? Would you just shut up and tell me ibo gangan ló wà? Girls, is outside.
Wọ́n jẹ́ kí n wá báàgì yẹn tì. Gbàyà àwọn ọmọ oníbúrẹ̀ tó máa ń wá sẹ́nu ọ̀nà yẹn wàá lọ jí báàgì tèmi fún wọn. The guy is a súnmẹ́yìn o.
Woman, mo fẹ́ kó kìlọ̀ fún ọmọ ẹ. Warn your son. Kìlọ̀ fún ọmọ ẹ dáadáa, kó bá sọ̀rọ̀, kó gbọ́ níbi tí wọ́n ti ń bá èèyàn sọ̀rọ̀ tó ti ń gbọ́. Torí abẹ ta fi fa orí igun, ta fi yọ gbòǹgbò àkàlà, kò ní dórí àti irú ọmọ ẹ kí wọ́n á ní abẹ náà mọ́mọ́. Á ò mọ̀ mí, jẹ́ kí ọmọ ẹ kó mọ space ẹnu lé. Ọmọ ẹrú kò gbọdọ̀ bọ́mọ ọba ṣe o. Kìlọ̀ fún ọmọ ẹ dáadáa, or else, or else. Ah! Ṣayọ̀ àbí kí ló ń pè é? Wàá regret ọjọ́ táwọn òbí ẹ bí ẹ. Cause màá dín pẹ̀lú àtọmọ ẹ. Ẹ irú ọmọ ẹ sí àwọn ọmọ títí ẹ̀mí. Ọmọ ẹrú gbọ́dọ̀ bọ́mọ ọba ṣe. Leave here now. Out! Low life people. Ha! Irú ọmọ yẹn sí ẹ̀mí.
No. Kí ló mean? Hello. Yeah, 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 yeah. Ah!
Ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Ah! Dúró, ó fẹsẹ̀ rọ ni. Ah! Dúró dúró náà. Ah! Kó bá yí dangerous o.
No, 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 to be.
Ah! Sùúrù. Ah! Ní sùúrù, jẹ́ ń bẹ̀ wò, jẹ́ ń bẹ̀ wò, jẹ́ ń bẹ̀ wò.
Okay.
Wò. Ṣòfin téèyàn bá ní o. Ah! Ah! Jẹ́ kí n kọ̀ bẹ́ẹ̀ massage ẹ̀ díẹ̀. Ṣùgbọ́n bàbá ṣe pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Okay.
Because tó bá tètè set ẹ padà.
Okay, that could seem better.
Ẹ̀hẹ̀n, pẹ̀lẹ́. Tá a bá ṣe tán sìn, màá bẹ́ẹ̀ mú ice pack, a máa fi sí i, o get? Màá bẹ́ẹ̀ massage ẹ pẹ̀lú ointment tó hot. So, a lè balance padà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Yeah. Pẹ̀lẹ́.
Thank you.
Ah.
I must see. Ẹ kú iṣẹ́.
Ó jàre.
Yes, ma'am. Mo wá bèèrè lọ́wọ́ yín pé kí lẹ fẹ́ kí n bá yín ṣe, kí lẹ lè ṣe.
Mo ń to abọ́ tí mo fọ̀ ni.
Okay, kò ṣẹlẹ̀ pé lẹ́nìí èmi ni mo máa help yín ní kitchen. Mi fẹ́ kẹ́ ẹ ṣe anything. I mean, mi fẹ́ kẹ́ ẹ stress ara yín. So, ẹ gbé abọ́ ilé wa, kẹ́ lọ rest. Ṣé gbọ́? Ẹ gbé yẹn náà wá. Kí n bá yín kàn. Then. Ẹ má ṣe anything, ẹ ṣá mọ̀. Ẹ lọ rest, ẹ lọ rest. Ẹ má worry. Ẹ lọ rest, ẹ má worry.
Ẹ jẹ́ kí n dúró, ẹ jẹ́ kí n dúró tì yín báyìí.
Mo ní kí ẹ lọ rest, ẹ má worry. Màá bá yín parí ẹ̀. Ṣebí bẹ́ẹ̀ ṣe máa ń tò ó, ṣé bẹ́ẹ̀ ṣe máa ń tò ó?
Bí mo ṣe máa tó ni àwọn lálá yẹn máa wà lẹ́yìn, àwọn ilé máa wà lẹ́yìn.
Okay, ẹ
Àwọn spoons yẹn máa wà níbẹ̀.
ẹ lọ rest, kí ló dé tẹ̀ ń wò mí?
Mo ní kí n sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa tó ni.
Ẹ má worry. Èmi mi fẹ́ kẹ́ ṣe wàhálà. Ṣé gbọ́, mo fẹ́ kẹ́ lọ rest. Tó bá ní anything, in fact, tí time dinner bá ti tó, màá bá yín serve everything. Ṣé gbọ́?
Ẹ ti ní miss call lórí fóònù mi.
Okay.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Okay. Mummy funny ṣá.
Bídèmí, Bídèmí, hurry up. Don't keep me waiting, o. Tètè o.
Kí ló dé? Ṣé bá jọ ń jáde ni?
And hurry up now.
Hey now, calm down.
Makeup just because you want to go. I mean, it's to the pool now. What's the point of the makeup? Eh?
Ṣé torí ti tèmi?
Okay.
Ó wà ẹ̀.
Àjọba mi ṣí mọ́tò, èmi náà fẹ́ lọ swim.
Let me call you back.
Bá mi ṣí mọ́tò.
Chris Johnson.
Èmi náà fẹ́ tẹ̀lé ẹ lọ swim.
Ìwọ fẹ́ tẹ̀lé mi lọ swim? No, swimming tí a jọ lọ ní àná àbí tá a jọ lọ ń jẹta. I mean, you want to go out with me like this?
Ah, ṣọ́ọ̀tì ló wọ̀, ṣọ́ọ̀tì lèmi náà wọ̀. Slip on ni ó wọ̀, nǹkan tèmi náà dẹ̀ wọ̀ nìyẹn. Ó tẹ̀ pé tiẹ̀ ní design tọ̀dọ̀ mi ò ní. Ah.
I can see pé o ti ń compare ara wa síra wa, forgetting the fact that you're a slave. Eh?
Bọ́lájí, kí ló bá di pé ó fẹ́ tẹ̀lé wa lọ swim? Ṣebí ibi tẹ́mi ń lọ, àbí you all you have to do is drop me off. Then both of you can go and have a swim.
Not me and the slave. Èmi àti ẹrú ìyá lè jọ wọnú mọ́tò ìjọ máa ṣe kíni, jọ máa lọ síbi kan náà. People, my friends can see me with the slave together. Mo dẹ̀ sọ fún ẹ, the only time tí mi àti ẹjọ́ máa wọnú mọ́tò ní tá bá ń lọ school, and that is because daddy tolerates that. But I am not going to tolerate going out with you alone. Being seen with you is disgusting.
Kí ló wà ńbẹ̀?
Read my lips, I said no, and I mean it. Yes, yes.
You said no, Then we're not going. It's me with the car. Yes, a ní lọ.
Are you serious or you're joking?
Because no now, let's take the car, we're honest. Kí ló wà ńbẹ̀? Èèyàn ló náà now. Àbí ó fẹ́ swim, fine. Ìtìdá kò tẹ̀lé wa, ọ̀ à lọ.
In that case, I think I'll spend the rest of my day in the house. Nobody's leaving this house.
So torí pé oh, a ní jáde ń sìn because.
Why?
Wo bá tiẹ̀ ti tètè yìí tí ò bá jẹ́ kí n lọ sùn.
Let me do things my own way, okay?
Tó kù bá rọ̀ máa sùn.
Bọ́lájí, ah, so daddy ti bà ẹ́ jẹ́ o, daddy ti bà ẹ́ jẹ́, daddy ti bà ẹ́ jẹ́.
Ẹ má jà o.
Káyọ̀dé, Káyọ̀dé, kí ló tí wọ́n wá jókòó síbí báyìí? Látàárọ̀ mo ti expect ẹ wípé kó o dé. Ngbà mo gbọ́ inú ní school mi rí ẹ, ìgbà tí mo ṣẹ̀ délé ìsìn ni mo sì sọ pé o ti dé láti school o, o tún ti jáde. Ibo ló lọ? Ah, Káyọ̀dé, ẹ̀jẹ̀ kọ́ ni lẹ́nu ẹ̀. Káyọ̀dé, o ti lọ ṣèjọ̀gbọ̀n. Ibo ló lọ nítorí Ọlọ́run? Ẹ́ sọ fún mi, ibo ló lọ?
O fẹ́ mọ ibi tí mo wà rí? Àdá kò lọ béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ kó ṣàlàyé fún ẹ nǹkan tí òun àti àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe fún mi tó mú mi sí kọ́nà tó bẹ̀rẹ̀ sí nà mí.
Ẹ̀gbọ́n mi èwo? Bọ́lájí kan náà? Wo Káyọ̀dé, má parọ́ fún mi, má parọ́ fún mi. Tó bá yẹ pé o ti lọ fàjọ̀gbọ́n bí kan àbó ti lọ ṣe kan, sọ fún mi, ní bínú sí ẹ. Káyọ̀dé, Bọ́lájí àtàwọn ọ̀rẹ́ ló ṣe léèsì ẹ létè. Ẹ̀gbọ́n mi, báwo ló ṣe máa ṣe báyẹn sí Káyọ̀dé? Báwo ló ṣe máa ṣe wọn Káyọ̀dé báyẹn? Ẹ̀yin àtàwọn ẹ̀yin ẹ wá mú Káyọ̀dé, ẹ mú mọ́kànnà, ẹ wá ṣe báṣubàṣu. Ẹ wẹ̀ jẹ ní gbogbo ètò ẹ̀ náà, ẹ wẹ̀ jẹ lẹ́nu ẹ̀. Ẹ̀gbọ́n mi, wáì náà, ẹ kàn máa treat ọmọ yìí, it's unfair.
First of all, would you just, I mean, lower the tone of your voice? All right. You asked a question, and this is your answer. The idiot has been going around school telling people that, oh, he is the mighty Kayode. He has been kissing and sleeping with the golden girl. And I, as your beloved brother, I couldn't let that get past me. And if this is what I get for coming to your defense, I'm so disappointed in you.
Ṣé ń fa òṣì bí ẹni pé DJ ń scratch báyìí? Baby, baby, kí ló dé tí mo bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kọ́ nǹkan fún mi látitude ní? Kí ló ṣẹlẹ̀?
Because I don't talk to low lives, people below me, so excuse me.
Kí ló bá yẹn dé? Kí ló ṣẹlẹ̀ kankan? Kí ni? Ṣé mo ti ṣe ẹ ni? Tí bá ṣe ẹ ni kò sọ. Kí ló tún fa gbogbo èyí tó tún sọ yẹn báyìí?
It means leave me the hell alone. Okay? Don't you ever, ever in your life talk to me again. Mister, I can't keep short. And it's not your fault. Hmm? Ẹbí mi ni, ẹbí mi tí mo allow a low life miserable servant like you to get close to me. Rádaràda òṣì. Excuse me.
Wọ́n lọ bó lójú ẹ̀ wá, báwo lọ̀rọ̀ ilé ayé wa ṣe wá ń lọ báyìí? Ilẹ̀ ẹjọ́ kan ò mọ̀ kínú wa máa bàjẹ́ kílẹ̀ tó ṣú. Àtèmi Àti màámi, kò sí dùnnú kankan fún wa. Ọlọ́run, ṣàánú wa, bá wa yí ilé ayé wa padà sí dáadáa.
Can't you be gentle when we make love? You hurt me a lot. Kó máa wọ́n máa ṣe mí bígbà tó pọ̀ kàn ń bígbà tó yàn bá ń gún iṣu lódó. Ó dáa.
Gentle, making love, me, èmi àti ẹ make love. My dear, I'm only having sex with you. Sex. Ìwọ ọmọ ọ̀dọ̀ lásán lásán. Èmi mo ní ẹ, bó bá ṣe òun mi mo ṣe lè ṣe ẹ́. Anywhere, anyhow, anytime. My dear, shut up. Tó bá wọ̀n ẹ́, kò dìde ńlẹ̀.
But why? Why? Mom, why? How could you stoop so low? Kí ló dé tẹ tara yín lọ́pọ̀? Why? Mom, don't you have no shame?
Of course I have shame. I have shame more than you can ever imagine. See, when you have a son and you love him so very much, you will bury your pride. Because you want to do everything, you want to go all the way to take care of him, to do anything at all. And this is one of them. We have to survive. Ìgbà tí bàbá ẹ fẹ́ kú, I made a promise to him that I was going to take very good care of you. Èmi ò wá mọ bá ṣe fẹ́ ṣe pẹ̀lú bí táwa ẹ̀ tẹ́lẹ̀ yóò ní pẹ̀lú ẹ̀. But if you think that I have no shame, I accept.
No, no. This is not the way. No. I'm a man. I will be fine.
Really? Okay. Tell me. How? No, just tell me. How?
Ẹ̀hẹ́. Kí ló ń wà?
Àgbàyà ni yín. Kí ni màámi rà lọ́wọ́ yín tẹ́ fi ń ṣe wọ́n báṣubàṣu bẹ́yìn? Ẹ ń ṣe màámi bí ẹni àkísà. Oh, ṣé nítorí ẹ̀ lẹ ṣe fi mí sí skul kan náà pẹ̀lú àwọn ọmọ yín? Ẹ̀ ń sanwó skul mi kẹ́ lè máa gba èrè ẹ̀ lára màámi. Ẹ kì í ṣe èèyàn. Ẹ wá máa ṣe bí ẹni pé ẹ̀yin ni ultimate being. Ẹ wà superior to every other person. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé rí gbogbo bí tẹ́ ti níyì? Máa fi ẹnu mi yìí, máa fi ròyìn ká, máa fi bà tí ń jẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tẹ́ ti níyì lọ́dọ̀ wọn.
Ìwọ ń threatening me. You. Not you. Ó kéré. Irú wọ̀ yìí. Anyway, mo ní business pẹ̀lú ẹ. You know what? I need my space. Okay? Now, leave my room.
Èmi máa jáde fún yín. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé bí mo ṣe ń lọ yìí, this is not the end of it. Ẹ rí mi wò bí ìran.
Get out! Low class boy. Can you look at him?
Ọmọ ẹrú lásán lásán. Ó wọ́n bẹ̀ mí sọ màmá ẹ̀ my foot. Ish, màmá mi, màmá mi.
Dad, kí là ń dúró fún now? We are late for school.
Oh, gentlemen, come in, come in. Yeah, just relax.
Ọkọ mi díẹ̀ díẹ̀ wá ní.
Ṣó ti yá?
That's the criminal. Arrest him. In fact, tó bá wọnú báàgì ẹ̀, ẹ rí evidence tí máa fi mọ̀ pé hardened criminal ni. He is a criminal. Take him away.
Màmí, màmí, ẹ wọ́n mi ní criminal mi ti báwo, daddy, kí ló ṣẹlẹ̀ sá?
Take him away.
Criminal mi ti báwo? Èmi ni mo bì. Kò kí ń ṣe criminal.
Kò sí nǹkan kan ní báàgì mi sá. Mi ò mọ̀ pa ẹ́ o. Mi mọ̀ kọ́kọ́ pa ẹ́ o. Ẹ wò mí o, gbé fún wọn mistake ni o. Ẹ
Tó bá dé ilé ẹjọ́ ọ̀rọ̀ máa rojọ́.
Ẹ mọ̀ lọ gbé mi lọ. Ọ̀gbẹ́ mi lọ.
Ẹ bá
Criminal bá mi ṣe criminal.
Master, ẹjọ bá ẹjọ dáàdi ẹjọ. Master, àbúrò yìí náà.
Daddy, ó ti
Ọlọ́pàá.
Relax. Ṣé ẹ̀yin mọ̀ pé criminal ni boy?
Káyọ̀dé.
Yeah.
A criminal.
Yeah, you guys, go to school.
All right, brother.
Driver will do the enter.
Enjoy the rest of your day, darling.
That's my boy. Then get up.
Are you going to school or not?
Get up and go to school.
I'm in the car.
Dad.
Get up.
Oh.
Festus, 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 kí ló dé tó ṣe báyìí fún mi torí Ọlọ́run? Kí ló dé tó ṣe báyìí fún mi, Festus, nítorí Ọlọ́run? Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe, Festus, pẹ̀lú nǹkan tí wọ́n ṣe fún ẹnu lẹ́yìn, Festus.
Tí aṣọ mi bá ya.
Festus,
Táṣọ mi bá ya.
Festus, ọba wa kò ṣe sọ̀rọ̀ lẹ́yìn o, Festus.
Èmi.
Ọba wa kò sọ̀rọ̀. Mi ò ní fi ẹ́ lọ. Mi ò ní fi ẹ́ lọ, Festus.
Ṣé wo mọ̀ pé tó bá bímọ ọ̀rọ̀ ló máa pọ̀?
Àwọn mi ò kì í ṣe criminal.
Criminal lọmọ ẹ.
Wọ́n plant ẹ̀ síbẹ̀ ní ọmọ pàmò mi ò ṣe criminal. Festus, ọmọ àlọ́ gbọ́mọ mi sílẹ̀. Ọmọ àlọ́ gbọ́mọ mi sílẹ̀, Festus.
Ìyà tó tọ́ tó yẹ ló máa fi jẹ́. Ṣé kí wọ́n fi dí ẹ lójú? Kí fi dí ẹ lójú? Ṣó fẹ́ gbọ́? Ibẹ̀ yẹn ló máa kú sí.
Ibo?
Fàṣọmílẹ̀! Ibi tó wà yẹn ni ó máa kú sí.
Káyọ̀dé, èyí ni láti sọ fún ẹ pé lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ burúkú tó ṣẹlẹ̀ sí ẹ tó gbé ẹ lọ sọ́gbà ẹ̀wọ̀n, inú ìbànújẹ́ nìyá rẹ̀ wà lójoojúmọ́, especially tó bá fojú rí ẹ. Ìrònú yìí ló jẹ́ kí ìyá rẹ̀ pinnu pé kò sí nǹkan kan fún òun ní ayé mọ́. Káyọ̀dé, ìbànújẹ́ ló jẹ́ fún mi láti sọ fún ẹ pé ìyá rẹ̀ ti fi ayé sílẹ̀. Jọ̀ọ́ má ronú jìnnà. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Àwa náà ń gbàdúrà fún ẹ níbí.
No. No. No! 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 Mommy!
Káyọ̀dé, àṣírí èèyàn báyìí ní Káyọ̀dé jẹ́. Ẹ̀dá ò máa ṣe finú tọ́ ọ pẹ̀lú bó ṣe máa ń ṣe. Èmi dẹ́ òpó ọmọ jẹ́jẹ́ kan ni, aṣọ ní kóbókóbó, ó ní wọ̀nranwọ̀nran ni. Wow, òun náà ti ó ti yàn tiẹ̀ ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀ pápá já sí. I just hope he has learned his lesson. Kí ni tèmi? Ah, but to be honest, I miss them.
Ẹ lọ́yà, ọ̀rọ̀ tuntun ẹ ó rí pé ó kù díẹ̀ káàtó kí irú èmi Kí n declare bankruptcy? Ah, no, it's not gonna be done. Hmm?
But sir, any other choice? Sherry, the person in question, ó ti ra over 60% of the shares in the company. And lábẹ́ òfin, ó lè di chairman company yẹn. So there is no other choice left, sir.
That is where you mix it. There is always a choice. Hmm? Kò sí nǹkan tá a fi gbajúmọ̀ ṣe. A máa fi ń kọ̀rọ̀ ìjọ ni. And kàkà kó mú lóore jìn sí kòtò, mọ̀nàmọ́ná àtọ̀nà. Nǹkan kékeré náà will handle it. But you just need to do me a favour. Hmm? Tó bá dọ̀là, bá a lọ ṣe findings who that person is. Let me meet the person. Kájọ fi gbajúmọ̀ ká fi ṣe. Hmm? Orúkọ àwọn náà bàjẹ́ ń gbòòrò. You get it? Ẹ fọkàn ìbàlẹ̀. Huh? So ń bọ̀ ló wà lọ báyìí.
Mo ní flight láti catch up pẹ̀lú ní airport, sir.
All right. N bá ní kí n gbé ẹ lọ club kó lọ ṣe fàájì díẹ̀. Ah, yes, I knew it. Mo mọ̀ pé èèyàn tó lè máa torment life mi to take over my properties. Mo mọ̀ pé èèyàn tó ní personal vendetta ni. But what really amazed me ni ìwọ, Káyọ̀dé, ìwọ. Who sent you? Ta ló rán ẹ?
I see pride. Pride written all over you. Ẹ tí change. Gbogbo àwọn ìwà rádaràda bẹ́ẹ̀ ní pẹ́yìn nìkan lọ́lọ́run dáyé fún, ó sì wà láyé. For your information, èèyàn kankan rán mi, èmi ni mo rán ra mi.
You, ìwọ that is son of a miserable maid.
Ẹ ní láti calm down.
Shut up! Your superiors are talking.
Wow. So you can actually classify me as a superior. It's amazing. Anyways, while you were so confident, feeling as if you own the world, I have been doing my little assignment. I have been able to sneak into your company, into your properties, everything you own as a person. Mo ti gbé yín yẹ̀wò, mo dẹ̀ ti là yín mọ́lẹ̀. Lọ́ọ̀yà yín máa ti ṣàlàyé gbogbo nǹkan tẹ́ ní àti tẹ́ẹ̀ní fún yín. Your debt has increased. Ẹ dẹ̀ mọ̀ wípé táwọn bank tó bá evaluate yín sìn, wọ́n máa discover pé debt yín ó ti ju gbogbo nǹkan tẹ́ ní lọ. And you know the implications of that. But I'm going to save you from all that because kí la máa ti gbọ́ pé ẹni tó ti lówó rí wá ń padà tọrọ jẹ. Now you need my help, and I'm willing and ready to help you on one condition. If your daughter will be my wife.
Never! That will never happen! You and my own daughter! No way! You a son of a miserable maid! My own blood!
Well, you're a very lucky man. Your daughter is not going to marry a poor person. As you can see, I'm a different person. Mo ní owó ju gbogbo ṣe ń jíjẹ kó dání.
Ẹ sà, ṣe mo fi pé ẹ ní láti, ẹ sà, ṣe ẹ ní láti calm down.
Oh God, Dad! How could you? How could you? Wait, where is it done in this age and time? Of course you know it is impossible. It is not possible, Dad. I can never marry this criminal. I can't. Dad.
Ah, well.
Dad, Dad, Dad.
Well.
Can't you see the hatred in his eyes? Can't you? Of course he's only here for revenge. Ẹ̀san ló wá gbà, ẹ̀san lọmọkùnrin wá gbà, Daddy, ẹ má ta mi. Ẹ jọ̀ọ́.
I have to commend you. Ẹ tọ́ àwọn ọmọ yín, ẹ tọ́ wọn dáadáa. Yàtọ̀ sí pé fowó tọ́ wọn, ẹ tún gbìn nǹkan burúkú sí wọn lọ́kàn. Ẹ wo ọmọ yín bóyá ń sọ̀rọ̀ pẹ̀lú pride. Anyways, tí ẹ ló ń sọ yẹn. Madam, ó gbọ́n, ó ní ọpọlọ gan. Ó tiẹ̀ tètè rí fúnra ẹ pé wíwá tí mo wá ìmùfọ́ agbẹ̀sán. Ó tọ́ ni òun agbẹ̀sán. Mo wá gba ẹ̀san nǹkan tí ìwọ àti gbogbo ẹbí ẹ̀ pátápátá tẹ fojú mi rí àti màmí. Wọ́n bí èyí tí mi ti sọ fún bàbá ẹ̀ mẹ́rin ni pé lẹ́yìn tí bá fẹ́ ẹ inú ilé yìí, ibi tẹ́ ti ń máa treat èmi àti ìyá mi gangan, ibẹ̀ la máa máa gbé. Màá wá máa lò ẹ́ gẹ́gẹ́ bí ìwọ gangan ṣe ń lo màámi. Lẹ́yìn tí bá ṣe gbogbo ìyẹn tán, màá wá fún ẹ lóyún. Tó bá bímọ, màá gbọmọ lọ́wọ́ ẹ̀, màá wá lé ẹ jáde. Ẹ̀san gangan ni mo wá gbà o. Ìgbà yẹn gan ni màá mọ̀ pé mo ti gba ẹ̀san. Tí bá gbọmọ lọ́wọ́ ẹ̀ tán tó lọ, wàá wá bẹ̀rẹ̀ sí í ronú títí tó máa fi para ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ kí màámi para wọn. Ìgbà yẹn nínú mi máa wá dùn pé mo ti ṣe nǹkan tí mo wálé ayé mi wá ṣe.
Dad, Dad, ṣé gbọ́ ọkọ̀ tí ẹgbọ́n lẹ́nu pẹ́pẹ́yẹ? Ṣé gbọ́ lẹ́nu ẹ̀? Dad, please, no. You know what? I hate you. I hate you.
Jọ̀ọ́, jọ̀ọ́, calm down.
Oh, please shut up.
Wàá ní láti take heart ni o. Calm down, alright? Wàá ní láti gbà bẹ́ẹ̀ ni because your father is in a terrible situation now.
Oh.
Alright?
Oh.
Ó má gbà bẹ́ẹ̀ ni.
Hey, hey, hey. For your information, what he's trying to say that the kìnìún kan terrible information, your dad is broke. And you guys, your life is going from bad to worse.
Dad.
Mi kò fẹ́ help yín, mo kò fẹ́ manage it. You're not even my taste.
Calm down.
Dad, I'm not a taste of a lost servant. Ah, Dad, no! Pick your call. Pick. Pick this goddamn call. Come on. Just one. Okay.
Hello?
Hello? Hello, ẹ̀gbọ́n mi. Please come and save me. Please.
Would you just calm down and explain what is going on to me?
This guy is back. And he's back for revenge. I mean, ó wá láti wá gbẹ̀san.
What?
They want to force me to marry him. They want to force me. It's not possible. Brother, please.
Look, not while I'm alive. Ṣùgbọ́n, màá kún ẹ lára sí, I'm coming right away. I ní mo ń bọ̀ àbá yín sìn sẹ́, màá kún ẹ lára sí, man. Just relax, just calm down now. I'm going to be with you right now, all right?
Okay, all right. Never. Not while I'm alive. Marry that thing. No!
Bye.
What for? Kimberly. God forbid. In my father's...
What?
Okay, fine.
No, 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 yeah.
I know it's yours now, but I can never do that.
Okay.
I can't swim.
Do you have a choice, my dear? You don't have a choice. Huh?
Dìde kó gbálẹ̀ òun question mi nínú ilé mi.
No, I can't.
Do it!
Ní bàjẹ́ òṣì. Sọ fún mi pé tó bá tó. Ṣèbí bí màmá mi ṣe máa ń gbálẹ̀, wàá jókòó síbẹ̀, màmí á máa gbálẹ̀, wàá tún kẹ́sẹ̀ lẹ̀, wàá tún ẹsẹ̀ lẹ̀ síbẹ̀.
That's in the past. Okay?
Stop! Stop!
Mo ti sọ times without number kò fi àbúrò mi sílẹ̀. Bọ́ ò gbọ́. Káyọ̀dé, wàá kọ́ dínú yọ. And let me tell you one thing. This is just the last time I'm going to ever warn you. And for your information, you're going to pay for everything. Everything you've actually put my family through. Káyọ̀dé, I'll get you. I'll be back for you. It's just one moment. Coming back for you. Right?
Hey, now you're going to tell me you know nothing about that. Hey, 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 save your words. You're always calling your brother to come and save you. Well, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Bó ṣe máa ń pe ẹ̀gbọ́n ẹ̀ kó wá save ẹ̀ ní kó kìlọ̀ fún. Tí ó bá dẹ̀yìn lẹ́yìn mi, àti wo àti bàbá ẹ̀, ẹ máa fi ojú sunkún ẹ̀.
Like, why you always coming in at the wrong time? At the wrong time. Ẹlẹ́gbọ̀n mi.
Hello, Bídèmí.
Ẹ káàsán.
I want to go straight to the point, yeah? Right now, orí bí gbogbo nǹkan ṣe ń lọ. Mo ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, and àwọn ìgbésẹ̀ yẹn bá dùn. But right now, I need you in on this. Look, I need everything about him. I need to know who he talks to. I need to know what he eats. I need to know where he goes to. I need every detail. His associates.
Is it necessary? I mean, do we have to go that far?
See, his movement from point A to B, I need to know everything.
Okay, fine, fine. I'll do that. I'll get everything. Most of his movements ni mo mọ̀. Eléyìí tí mi bá mọ̀ máa get there. Okay?
Bí gbogbo bá ṣe ń lọ, máa jẹ́ kó gbọ́.
Káyọ̀dé. Welcome. Káyọ̀dé. Káàbọ̀.
Thanks.
Thank you. Yeah. Hello, bàdá mi. Kí ṣe pé bóyá mi fẹ́ gbé kọ́ yín, but nǹkan tẹ́ ní kí n ṣe mi tí ráyè ṣe. Mi tí ráyè compile list yẹn. Mo mọ̀, I will do it. Or ẹ̀gbọ́n mi, Mo ń wò pé bóyá ká ẹ̀gbọ́n mi, mo ń wò pé bóyá ká gbàgbé ẹ̀ àbí kí lẹ feel. Okay, fine, I get you. I'll do it, okay? I'll get the list. I'll start compiling. His movements, everything. I'll do it. All right. Ah, kọjá àyè mi báyìí.
Mo mọ̀ pé ó ti máa máa rò lọ́kàn ẹ̀. Wàá ti máa wò pé kí ló dé tí mi ò fọwọ́ kàn ẹ́ gẹ́gẹ́ bí ọkọ ẹ̀. Well, anything tí bá máa ṣe pẹ̀lú ẹ̀, gbogbo nǹkan tí ò bá wù tí n bá fẹ́ ṣe pẹ̀lú ẹ̀, it's gonna be at my own time. Nígbà tó bá yá mi.
Whatever. Who cares? Baby.
So, darling, how are you doing?
I'm fine.
You sure?
Mm-hmm.
You want something?
Mm-hmm.
You sure about that?
Mm-hmm. I want to go to the kitchen. I'll get something.
All right. I wish you can just see all this I'm doing is because of her. I'm so much in love with her.
Baby.
What is this? Oh.
This.
So, ìwọ àtẹ̀gbọ́n ẹ̀, ikú mi lẹ̀ ń plan.
No, baby, I swear. Fine. Òótọ́ ni pọ́n ní kí n get movement ẹ̀ fún. And I'm just trying to be mo ṣe ń delay, but mi ní intention láti fún. I promise, I swear.
Pẹ̀lú gbogbo nǹkan tí mò ń ṣe fún ẹnu lé, tí mò ń fi ìfẹ́ hàn ẹ́, bí mo ṣe máa kú lò wá.
No, you're missing it. I love you.
Hey, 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 hey! Spare me. I don't want to listen to any of your lies.
Please, please, I love you.
Shut up!
Hey, baby, I love you, I swear.
I would like to let you know that as from now on, you're free. Mo ti pe lọ́ọ̀yà, mo ti bá sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún pé ó máa wá bá. Mo ti sọ fún pé kó annul marriage tó wà láàrin mi àti ẹ̀. Látẹnu ìsinyìí lọ, nígbàkigbà tó bá wùn ẹ́, ìgbàkigbà tó bá ṣe tán, o lè kúrò nílé yìí. Mo dẹ̀ tún sọ fún pé kó fún ẹ ní owó, owó tó tó owó tó lè fi establish ara ẹ̀. You don't have anything to lose because mi ò kúkú fọwọ́ kàn ẹ́. I believe this is what you want, and now you have it, you should be happy. You should be happy.
Yes, I'm happy. Inú mi dùn mọ́ my express. I'm happy.
Wish you all the best.
Yes, I'm happy. I'm not happy. I'm happy, of course I'm happy. I'm happy.
Èmi kan ti múra ẹ̀ sílẹ̀.
Mo sọ fún ẹ, mo wọ́n rẹ títí. Mo sọ pé kò fi àwọn family mi lẹ̀. Leave my family in peace. Bọ́ ò gbọ́. Ṣé o ti wá kan ìdínú yọ báyìí?
Iyọ̀ ta ni? Iyọ̀ tiwọ ó kéré. Padà lọ síbi tó ti ń bọ̀. Ìbọn tó wà lọ́wọ́ mi, mo ní license. Ilé mi dẹ̀ ló ti wá bá mi. Mo dẹ̀ mọ̀ pé ò ní fẹ́ kó bá bọ̀ lọ́wọ́ ẹ̀.
O ṣe fi story lẹ̀. You always think you're smart. But no, you're not. Ìtorí ẹ̀ ni o ṣe rí. You're so blind. O rí wípé mi ni mo rán ẹ lọ síbi tí o lọ. O rí pé mi ni mo rán ẹ níṣẹ́ àrèmábọ̀. Mi ò mọ bó ṣe padà kó, mi ò mọ bó ṣe dé padà. My father was just a tool.
Kayode. Kayode did what?
He was kissing Bidemi.
What?
Actually, sir, mo rí wọn nínú kitchen tí wọ́n ń romance ara wọn.
What?
But Daddy, I've actually made the first move. Mo ti turn Bidemi against Kayode. And Daddy, you need to do something fast. Honestly. You see, Daddy, else Bidemi lè sọ wípé òun gbé oyún or òun fẹ́ fẹ́ that low life.
No, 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 don't say that. It's not going to happen. Not in my own house. No, no!
Daddy, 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 take it easy. Ẹ farabalẹ̀, Daddy, calm down. Daddy, ibo lẹ lọ?
To his house.
Daddy, no, don't. Don't. Daddy, no. Kí lẹ fẹ́ lọ ṣe? You want to go talk them out of it? No. Ẹ mọ̀ pé tẹ́ bá lọ bá wọn sọ̀rọ̀ nípa ẹ̀, I mean, they would be feeling stubborn. Ìyẹn kìíní. Ìkejì, that low life would be feeling important, like he's something. Ṣọ́ọ̀rọ̀ yìí, Daddy, ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀. What I suggest is, ẹ̀yin náà kẹ́ mọ̀ tẹ́ ṣe máa, ṣe. One, and secondly, Daddy, see, my sister cannot be with that low life.
No.
One thing is certain, and that is it. That Kayode must leave this house.
Yes. He will leave this house.
Nǹkan kí nǹkan tó bá gbà òun lè máa fún.
Yes.
He has to go.
That low class servant with my own daughter.
Can you imagine? Can you imagine? Bídèmí gonna disappoint me, Daddy. She has no taste.
It's not going to happen. Never. It will never happen.
He has to leave. He has to leave. You see? The drugs, the money was all my idea.
Kò sí wàhálà. O tún help mi ni. O ṣètò fún mi ní another reason láti pa ẹ̀dá. Ṣùgbọ́n nǹkan tí ìwọ ò mọ̀ ni pé ó rán mi lọ síbi tí màá ti kú. Ó rán mi lọ sóríire ni.
Ó ti rẹ̀ mí o. Bí mo tẹ̀lé bá para mi ò tí mo ṣe. Dúró, kí ni problem náà yẹn?
Nǹkan máa ń rí wọn kàn máa rìn Kiri inú ọgbà yẹn, wọ́n máa sórí kodò, ọkọ̀ máa wà mú bí all the time ṣá. Kí ni ìṣòro wọn? Wọ́n dẹ̀ náà àwọn eléyìí lówó. At least ẹni èèyàn tó bá náwó kò yẹ kó wà ní position tó wà yìí náà.
Kò dẹ̀ máa wo wọ́n náà ìzọ̀.
Wọ́n gbọ́ aṣọ ni.
Ṣeré jẹ́ ń sọ fún ẹ, inú mi máa ń dùn tó bá kó wa papọ̀ torí wọ́n máa ń fún wa lówó.
Woman.
Ọ̀ ò ní gbọ́ máa ń wọ àwọn wọ́dà yẹn, wọ́n máa ń kọjá ni wọ́n máa ń fún àwọn wọ́dà yẹn náà lówó. Wọ́n dẹ̀ dàgbà.
O mọ èjì wọn.
Ṣé wọ́n mọ èjì wọn?
Ace baba dúdú yahoo boy. Tó bá ti ṣòṣì yín tán, kẹ́kẹ́ àwọn igi kẹ́kẹ́ lọ sọ́yìn yẹn. Ẹ̀kọ́ àwọn olùbèrè tó kọ́ wá ṣọ́ọ̀ṣì máa fi igi fọ́ yín lórí.
Ta ló sọ̀rọ̀? Ṣé ọmọ kékeré tó wà ní ẹgbà ẹ̀wọ̀n iná ló sọ̀rọ̀? Dúró, ṣé lè mọ èjì tèmi?
Ṣé ìwọ ọmọ èjì ẹ̀? Ṣé ìwọ ọmọ èjì ẹ̀? Wàá dẹ̀ máa pariwo pé ṣé ọmọ èjì.
Ok, torí àtijọ́ wa aṣọ, ọmọ èjì mi.
Ìwọ ọmọ èjì tèmi ni.
Aláyé.
Tó tán àfìgbà tó tẹ́.
Ìwọ, o máa padà ka àbùkù náà gbà yìí. Máa èmi lè ṣe báyìí sí, kò sí wèrè.
Ṣé ọmọ èjì ẹ̀ wá bí, ṣé ọmọ èjì ẹ̀ tó bá sọ?
Ọlọ́run ò ní jẹ́ àrí ìbànújẹ́.
Àmín.
Ẹkún ò ní jẹ́ tiwa.
Àmín.
Àtẹ̀ǹkan ni mo ti ń observe yín. Lẹ́yìn tó jẹ́ pé ẹ̀yin lẹ máa ń coordinate wa tó bá ti kó wa pọ̀ sínú group báyìí. Ẹ̀yin lẹ máa ń motivate wa láti ṣiṣẹ́. Tí nǹkan kan bá ṣe ẹnìkan kan nu wa, ẹ̀yin lẹ máa ń dúró gẹ́gẹ́ bí ìyá tẹ máa ń bá wa sọ̀rọ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, nígbà tí màámi tó ṣaláìsí, ẹ̀yin lẹ motivate mi láti má bà ọkàn jẹ́, láti continue pẹ̀lú life mi. Ẹ jẹ́ kó yé mi ní pé kò sí nǹkan tó ṣẹlẹ̀ tí Ọlọ́run ò mọ̀. Èmi náà máa ń wò yín, máa ń ṣọ́ yín. Ṣé nígbà mi ẹ kàn máa dédé switch ni, mood yín máa swing. Mo ti wá ní lọ́kàn àti wá béèrè lọ́wọ́ yín pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan. Kò sí ẹ̀dá lóòótọ́ tí ò ní ṣòro tiẹ̀ o. Ṣùgbọ́n mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ rí mi gẹ́gẹ́ bí ọmọ tẹ́ lè bá sọ̀rọ̀ ni.
Ṣé kí ni ò tó rònú nínú ọ̀rọ̀ mi? Bó ṣe wù mí, olówó ni mí o. Àti kékeré mi ni mo ti ń ṣiṣẹ́, owó dẹ̀ jí sí mi lọ́wọ́. But I have a little problem with the government. Òun ló gbé mi débì. Bàbá ń bá rí ẹ̀ gangan. Ó ń lọ́rọ́ ọmọ mi. Ọmọ kan ṣoṣo tí mo bí.
Ọmọ yín? Ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe? Ṣóun náà wà lẹ́wọ̀n ni?
Tó bá ti jẹ́ pé ó wà lẹ́wọ̀n, ó bu wá.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀?
Ó ti wá sún mi báyìí o. Ṣebí Yorùbá sọ wípé ọ̀rọ̀ tó wọ́n bá ṣe tilẹ̀ ló ń gbé.
Bẹ́ẹ̀ni.
Pẹ̀lú gbogbo owó tí a ti ná, dókítà tún lélẹ́yìí ò match.
Oh, ẹlẹ́karùn-ún lélẹ́yìí.
Bẹ́ẹ̀ náà ni.
Kí ló máa ń ṣẹlẹ̀ báyìí?
Mom, does that mean I'm going to die?
No, my dear, nothing will be wrong with you. O ò ní kú. Mi ì ní méjì. Ìwọ nìkan náà ni mo ní. Ojú ò gbọdọ̀ tó wò. Gbogbo ohun tó bá wà nípa ìkáwọ́ mi ni màá ná. We still continue to search. A tún máa wá náà ni títí tá a máa fi rí.
Mummy, ara ni mí.
Pẹ̀lẹ́, my dear, ara ò ní ní ẹ́. Ah, ní kò pẹ́ kò pẹ́, mo mọ̀ pa máa rí tó máa bá tiẹ̀ mu. Bẹ́ẹ̀ ni, iye tó bá gbà òun la máa ná. Wá wò ó, kò síbi tí a ti náwó dé. Almost five donors láti rí. Kò sí tó match ẹ̀ rárá. Ah, he's at the verge of death now.
Ọ̀rọ̀ yẹn le lóòótọ́. Ọmọ kan ṣoṣo. Ah, madam, ṣùgbọ́n mo nígbàgbọ́ pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Mi ì fẹ́ jẹ́ kẹ́ fi ìrònú ṣera yín léṣe. Mo fẹ́ kẹ́ pa kan pọ̀, ẹ pa ọkàn yín papọ̀, kẹ́ fi sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́ba tó ń ṣiṣẹ́ àrà.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ọlọ́run máa tóbi lọ́ba. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ tó máa ń sọ pé owó ò ra ẹ̀mí. Lẹ́ni tó lówó lọ́wọ́, ó wà lẹ́wọ̀n. Ṣé yóò tó níṣòro ni? Ọmọ kan ṣoṣo tó tún wá bí, ó ní problem. Ọlọ́run ọba. Lẹ́ni tó tún wá ṣetán àti ná owó, tó tún wá ń sọ pé ẹni tó bá máàcì ọmọ òun, òun ṣetán àti ṣe anything fẹ́ nìyẹn. Kò tún padà rí náà ni. Àṣé lóòótọ́ lọ̀rọ̀ tán ní ibi tí ìṣòro ẹnìkan ti parí sí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Aláyé, ibi ló wà.
Ibi ni.
Mo ti ń wọ ẹ káàkiri náà.
Kí ló ṣẹlẹ̀?
Wo, ẹ jẹ́ ká máa lọ. Àwọn wọ́dà ti dé, wọ́n ti ní ká máa lọ. Ó dé ní ká máa lọ.
Mi ì mọ̀. Níbo ló wá ń sọ pé.
Káyọ̀dé, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ẹ̀ ti ṣe é ṣe báyìí bó ṣe ń lọ yìí. Gẹ́gẹ́ mo ṣe sọ fún ẹ pé Ọlọ́run kò lè rí gbogbo ìlérí tí mo ti ṣe fún ẹ, Ọlọ́run á mú wá sí ìmúṣẹ. Mo á jẹ́ fẹ́ kó rí mi gẹ́gẹ́ bí màmá ẹ bó ṣe ń lọ yìí. Dẹ̀ kó wá mú Tọ́lání gẹ́gẹ́ bí àbúrò ẹ.
Èmi gan ló yẹ kí n máa ṣèlérí fún yín ní pé gbogbo nǹkan tẹ́ fẹ́ kí n ṣe, máa ṣe, máa tún ṣe jù báyìí lọ. Because ibi tí mo wà yìí, èmi gan ò ní ìrètí pé mo lè jáde níbí. Ah, èèyàn dáadáa ni yín. Ẹ wo bẹ́ ṣe ń ṣe pẹ̀lú gbogbo wa bí. Ẹ mú gbogbo wa gẹ́gẹ́ bí ọmọ. Ọlọ́run tó wá rí inú yín tó dáa ló ṣe sábàbí tá fi pàdé. Tẹ̀tẹ̀ fi sọ gbogbo nǹkan tó wà lọ́kàn yín fún mi. Ẹ wá wò, nígbà tí test result máa jáde, kidney mi ó match tọmọ yín. Lára ìṣe dáadáa èèyàn náà ni. Èmi á ṣe ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ o. Nítorí èmi gangan ò ní ìrètí, mi ò ní hope wípé mo lè padà jáde níbí. Ìbínú bí iná mo wà tí màá fi tó tán fi fayé lẹ̀. Èèyàn kan tí mo fojú jọ nìyẹn. Èmi ò lọ́kàn pé mo fẹ́ tún jáde àti pé kí ni nǹkan tí mo fẹ́ lọ bá. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe wá ṣe yìí, tọ́lọ́run fi ń jẹ́ ọba oníṣẹ́ àrà. Ah, inú mi dùn. Ẹ ṣé gan ni.
Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ètò ló ti tò. Tó bá débẹ̀, kó kàn sign some documents. Kọ́lọ́run dẹ̀ gbàkóso ètò.
Ọlọ́run á dé gbàkóso. Ọlọ́run á gbàkóso. Ẹ ṣé gan. Yétúndé, fọkàn ẹ balẹ̀. It's gonna be fine.
Mo ti lajú. Mo ti ń kọ́. Tọ́lání. Thank God. Thank God. How are you feeling now?
I'm fine.
How are you feeling now?
I'm fine, bro. I'm getting better. Thank you very much.
No, it's okay. Ọlọ́run ní ká fọpẹ́ fún. So, everything is gonna be fine.
Broski, you know, I am the happiest person today. Because tí o bá ń Ṣọlá àti àtọ́lá Ọlọ́run, mi ò ní wà nínú àwọn tó máa wà lé ayé lẹ́nu. You are really a brother. For you to be able to give me your kidney, bro, I thank you very much.
Ọlọ́run ló lọ́pẹ́. Ọlọ́run ní ká fọpẹ́ fún. Because ẹ̀dá kan máa ń rò pé òun fẹ́ ṣe nǹkan ni. Ọlọ́run ló máa ń jẹ́ kó wà possible. And èyí tó yẹ ká tiẹ̀ kọ́kọ́ dúpẹ́ lórí ẹ̀ ni pé Ọlọ́run jẹ́ kémi àti ẹ̀ jẹ́ match ara wa. Ìkejì ni pé Ọlọ́run gba owó àwọn dókítà ṣiṣẹ́. Because àwọn náà kàn máa ń try ni. Èyí tọ́lọ́run bá fún wọn ṣe ló ń ṣe. Èyí tó kù táwọn máa tọrọ lọ́wọ́ Ọlọ́run ni pé many more years in good health and abundance of wealth.
Ẹ try. Ẹ̀yin méjì nìkan ẹ̀ ń dá shares. Ẹ gbàgbé mi síbí àbí? Mi ò ń ṣara yín.
Ah, ó dàgbà. Cheers. Table.
Àpótí.
Ẹ lọ jèrè sí nìyẹn.
O lè ṣe ẹni bí náà. Thank you guys, thank you, thank you.
Ẹ wà fún but
Báwo wá ní gbogbo service ní Zaria?
gbogbo ẹ náà wà pa àbọ̀, kò síbi tó dàbí Èkó. But mi kò láì fàtì pé ibẹ̀ lọ post mi sí. Mo tún learn another language, mo tún rí àwọn different people lọ.
Well, congratulations. Ẹ mọ nǹkan tó dùn mọ́ mi ni pé ní at least ẹ ti parí education yẹn sìn and everything ti wà ní normal bó ṣe yẹ kó wà ń sìn.
Àwọn adúpẹ́ fọlọ́.
So,
Bẹ́ẹ̀mi náà tiẹ̀ ṣe ń bọ̀ ni mo ṣe ní pé kí n tiẹ̀ wọ site kó tó di pé mo délé.
all right, bro, inú mi ti ẹ̀ dùn pé ní ẹ̀tẹ̀ ti wà ní around nsìn. Site ilé tẹ̀ wò yìí, ìkan náà site mọ̀mísí mi ni. Then ó tún ní àwọn site bẹ́ẹ̀ káàkiri káàkiri. So nǹkan tí mo fẹ́ ṣe ń sìn pé ní mo fẹ́ hand over everything sí yín lọ́wọ́ so that at least ẹ̀yin náà àti ẹ̀ máa bá mi mójútó. You know that ìlera ara mi ò ló jẹ mí lógún sí, and according to the doctor, wọ́n ní kí n máa sinmi dáadáa. So kò ṣe pé èmi náà ni máa ṣe kankan bẹ́ẹ̀ o, but mo fẹ́ kí ẹ máa bá mi wò ó, kí ẹ máa bá mi mójútó dáadáa dáadáa. So please, I will hand over everything to you. You're my big brother now. I'm seeing you big brother now. We are the same. I don't want you to see from another perspective. We are the same mother now. Please. I really appreciate it. Congratulations. So, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Èmi tí ń lọ tẹ́lẹ̀. So, ẹ jẹ́ kí n máa fẹ́ kó máa tẹ̀lé yín lọ. Ó ti yé.
Níbo ló páàkì sí?
Ó wà èyí níta bẹ́ẹ̀ ni. Ẹ Mutairu, bá mi sọ fún kí lórúkọ pé kókó rí mi lálẹ́ so that kó sọ mi tàwọn kìnìyàn fún mi.
But why? Why? No. Why? Nígbà tí gbogbo nǹkan ti ń lọ bóyá yẹ kó lọ, gbogbo nǹkan ti ń lọ dáadáa, ẹni tó ní kidney problem tó dẹ̀ ti ṣe nǹkan tó yẹ kó ṣe, tára ẹ̀ ti yá, níbo wá tún ni cancer ti gbà wọlé?
Bàbá Káyọ̀dé, báwo lẹ̀yin sọ̀rọ̀ báyìí? Gbogbo nǹkan ló yé Ọlọ́run. Fine, àbúrò yìí ni wọ́n jẹ́. And he is also my other brother. I mean my eldest cousin. Therefore, bóyá ń dùn yín, bóyá ń dùn èmi náà. Bọ́ kí la máa ṣe? Kàkùn gbà wípé bọ́lá ṣe kọ́ tiẹ̀ nìyẹn.
No, no, àkọọ́lẹ̀ tí ò dá ni, àkọọ́lẹ̀ burúkú ni. Ẹ́ lẹ́ni tí ìyá ẹ̀ wà nú ẹ̀wọ̀n, inú ẹ̀wọ̀n nìyá yẹn náà ti ń ṣe gẹ́gẹ́ bí abiamọ títí tó fi di pé ó rí solution sọ̀rọ̀ ọmọ ẹ̀. Ìgbà tí ara ọmọ ẹ̀ wá yá tán, ó wá fún ṣọlẹ̀, ó kú. Ní ọmọ ẹyọ kan ṣoṣo tó bí, ọmọ tó gbójúlé ń pò máa bóun mójútó gbogbo dúkìá tóun ti ṣiṣẹ́ látìgbà tó wà kékeré. Kí ni mo wá fẹ́ ṣe báyìí? Kí ni mo fẹ́ ṣe pẹ̀lú gbogbo àwọn dúkìá tó wà lẹ́yìn? Kí ni mo fẹ́ fi ṣe? Kí ni mo fẹ́ ṣe?
It's okay.
Eh?
Ló ti tó, ẹ má sunkún mọ́.
It's not okay.
I want my brother back. I want my family. Ah! Oh God. Nígbà tí gbogbo ẹ̀ tó bó ṣe tó tán, mo wá fi ọ̀kan, mo fi wé ọ̀kan, mo sọ di èjì. Bàbá tiẹ̀ tí over confidence ń worry wọn, tó believe pé àwọn wà superior to everybody. He slipped. He forgot his core of working hard. So I took advantage of that. Under his nose, I began to buy his companies, his properties. Ìgbà yẹn gangan ló yẹ kí wọ́n ti dúró gẹ́gẹ́ bí ọmọ, kó ti take over gbogbo business bàbá ẹ̀, kó dẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí ọmọ. Ṣe but you're just who you are, you're just what you are. A lazy, proud, ignorant son. Because you're just who you are. An egocentric son of a proud father. Wo, last one mi ni. Máa lọ. Kí n tó rántí ẹ gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gangan. You're just a bully who pick on weak people.
No. No. I'm above you. You're beneath me. I never bow down to a servant like you.
Ademi, Ademi, please, no. Ademi, please, don't die on me. Please. You know what? I love you from the depth of my heart. I really do. I'm sorry.
I love you.
You do? Oh, I'm so sorry for everything. Please, I love you. Oh, I'm sorry. Hey, please, somebody. Oh, God. Please, help me.
Mummy, ẹ adúpẹ́ fọlọ́run.
Olúwa ṣeun.
Ẹ àmọ́ mo fẹ́ kẹ́ ṣe kókó fún mi. Mo fẹ́ kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ ìfẹ́ mi pé despite everything tó ti ṣẹlẹ̀ látẹ̀yìn wá, kò press charges against my brother, ó foríjì wọn. Ẹ ṣáà bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ìwọ gangan la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Òun kẹ̀. Ó mọ̀ wípé tọ́nà bá ti gbèjẹ èèyàn ọjà, kí léèyàn tún wá káàkiri. Gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣe fún un, ṣé òun mọ̀ pé Ọlọ́run lè gbé òun débẹ̀? Ọlọ́run ló gbìjà ẹ̀já. Táìmù tí kinní yẹn ṣẹlẹ̀ tó ń lé ẹ̀san kiri, Ọlọ́run ló ń jà fún yàn. Wá wògbà tóun àtẹ̀gbọ́n ẹ̀ fìbọn léra wọn káàkiri, tán bá para wọn, bó la fẹ́ wá wọn sí? Tó bá wá jẹ́ pé òun ló tún wá pa ẹ̀gbọ́n ẹ̀, tó tún fẹ́ padà síbi tó ti kúrò ní. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ló ń jà fún yàn. Wọ́n á fẹ́ sọ fún ẹ, gbogbo àwọn nǹkan wọn tẹ́ ti gbà ṣe é sí ni ilé ni. I've told the lawyer, gbogbo ẹ̀ pátá ẹ dá padà fún un.
Gbogbo ẹ̀ náà ni mo máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ́mà. Ẹ má bínú sí mi, ọmọdé ló ṣe mí. Gbogbo nǹkan tí mo dẹ̀ ṣe yìí lóòótọ́, tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi pẹ̀lú mọ́mì mi ni. Èyí tí ó dẹ̀ wá pọ̀ jù ń bẹ̀, it's all because of her. I love her so much.
And I love you too.
Mọ́mì, mo ní good news.
Yes.
Nípa appeal tí a fẹ́ ṣe. Àwọn lawyers wa wọ́n jẹ́ kó yé mi pé a ní 95% chances of winning the case.
The case.
Agbára Ọlọ́run náà máa join wa ní láìpẹ́.
Àmín Jésù.
A dúpẹ́ o. I hope so.
Ọpẹ́ lọ̀rọ̀ wa máa já sí.
Àmín, àmín.
Ẹ báwo ni báyìí?
I'm fine, I'm fine.
Ẹ sure?
Yes.